Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, nǹkan máa ń bẹ o. Ẹ wo nǹkan tó owú jíjẹ ṣe fẹ́ pa ẹlòmíì dànù. Owú jíjẹ. Ṣé torí pé o fẹ́ jẹ owú, o fẹ́ jẹ, o fẹ́ dógún, o fẹ́ dọ̀gbọ̀n, ló fẹ́ pa ọmọnìyàn, ló mú ọ̀bẹ, ló yọ ọ̀bẹ tì yàn kó fẹ́ pa á? Ṣé tó bá pa, ṣé owú jíjẹ yẹn ṣó sì máa ṣe é ṣe? O ò lè rí nǹkan kan gbà. Ayé owú jíjẹ ti bàjẹ́. Wọn ò lè rọ́nà lọ. Wọn ò lè rí nǹkan kan mú. Àfi kán para wọn. Lọ́ bá ní ṣe ni Naomi wá ń sá kúje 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 láàfin lénìí. Níbi tí Ashley ti mú ọ̀bẹ, wọ́n ló yọ ọ̀bẹ ti Naomi o. Tó bẹ̀rẹ̀ sí ní lé pé òun fẹ́ gún Naomi pa. Ń ṣe ló máa lọ gún àwọn ará ilé ẹ̀ pa, kì í ṣe Naomi tiwa. Lọ́ bá ní ṣe l'Ashley bẹ̀rẹ̀ sí ní lé Naomi kiri. Ló ń lé, ló ń lé, ló ń lé. Ni Naomi bẹ̀rẹ̀ sí ní scream. Ló ń pariwo, "Ẹ gbà òun, ẹ gbà òun, ẹ gbà òun. Igbe ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí." Ní kábíyèsí gbọ́, kábíyèsí sá jáde. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Lọ́ bá rí Ashley tó fi ọ̀bẹ lé Naomi. Wọ́n ní bí Naomi kan ṣe ṣubú sílẹ̀ ni, tó faint. Wọ́n ló ṣubú sílẹ̀, ó faint nítorí Ashley. Àbí irú kí leléyìí, irú ìjọ̀gbọ̀n wo leléyìí? In the name pé à ń ṣorogún, a fẹ́ fọ́kọ. Ẹ̀ta yìí ń sọ, gbogbo ayé ń sọ pé àdàbí tí Naomi bá bá wọn ní ààfin. Àdàbí tí Naomi bá gbọ́kọ wọn, tó ra gbọ́ pé Ashley bó ṣe wà yẹn, kì í ṣe first, kì í ṣe second wife, kì í ṣe third wife, kì í ṣe fifth. Wọ́n ní fifth wife àbí sixth tí ẹni tiẹ̀. Àṣé pẹ̀lú gúle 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 tó ń ṣe. Ó ní kábíyèsí, òun ti ń befriend kábíyèsí láti odindi ọdún 10, 10 years. Báwo la ṣe fẹ́ mọ̀? Àfìgbà tí tó ń lo òtúmọ̀pọ̀, túmọ̀pọ̀, túmọ̀ títí, títí, títí tó fi force kábíyèsí kí kábíyèsí tó gbà pé òun máa fẹ́. Òun ní kábíyèsí ṣe fi sí number 6 àbí number 5. Àìjẹ́bẹ̀, kò sí anybody tó rí ti ẹ̀rù, kábíyèsí ò rí ti ẹ̀rù. Kábíyèsí ò rí ti ẹ̀rù. Ó kàn, ó tún mọ́ pọ̀, ló jẹ́ kó, ẹ jẹ́ ká ṣáà fi ajá àrùn mọ́bẹ̀. Torí kábíyèsí mọ nǹkan tó ń ṣe. Ó kàn rún mọ́bẹ̀. Kò sí bó ṣe lè jẹ́. Ilé ta fi tọ́mọ, ìrì ló máa wó dànù. Ó tán bókù. Ǹjẹ́ kò tí ń lẹ́yìn báyìí? Lẹ wá fi force, force tẹ fi wọnú ilé kábíyèsí. Force tẹ fi ṣe ìtùmọ̀pọ̀ fún kábíyèsí tí kábíyèsí ò mọ nǹkan tó ń ṣe. Ó ti ká lójú kábíyèsí. Kábíyèsí wá wá olólùfẹ́ ẹ̀ lọ. Pé kí ló ṣe òun báyìí? Tán fi lé olólùfẹ́ tọ́lọ́run dá, tán dá sínú ayé ẹ̀ látọ̀run wá. Ó tán àbókù. Ṣé by force ni wọ́n fi force fọ́kọ ni? Wọ́n fi force ń sọ fọ́kùnrin pé kó love mi. Ṣé mọ̀ pé ìyẹn ò dẹ̀ kì í ṣe ìfẹ́, ìfẹ́kúfẹ̀ẹ́ nìyẹn. Kéèyàn sọ pé tógun tógun mo fẹ́ fi fẹ́ ọkọ yìí. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó wá sọ pé tógun tógun ló fẹ́ fi fẹ́ ìyàwó yìí. Kò ń last. Ìgbẹ̀yìn ò kí ń dání. Gbígbẹ̀yìn náà kọ́ leléyìí. Ẹ̀hẹ́n. So, lọ́ bá ní, níṣe l'Ashley yọ̀bẹ tí Naomi tó ń lé láàfin. Àfi tóun bá pa, òun ò fẹ́ fojú rí láàfin. Òun ò fẹ́ ṣe, òun ò fẹ́ mọ̀. Ṣé ẹni tó pa èèyàn, ṣé òun máa dúró, ṣé ó máa dúró jayé ni? Òun náà pípa náà náà máa pa. Àà. Ìjà ojúkorojú, owú ojúkorojú, ìkà ojúkorojú, ìpààyàn ojúkorojú, níbo náà tí ń ṣe irú ẹ̀? Àwọn olóyìnbo ní who does that? Ta ló ń ṣe irú ẹ̀? Ó fẹ́ pa ẹni tí ìwọ ò lè dá, ẹni tó lè dá. Irun orí èèyàn gan, kò sẹ́ni tó lè dá. Kò sẹ́ni tó lè dá, dá. Ká má tí sọ̀rọ̀ tá à ń sọ, olóòfẹ́ pààyàn. Táwọn Naomi, táwọn, àwọn olórí kábíyèsí ni mo rí o. Kóyàn máa jowú jowú, kó máa sọ jáde níta gbangba, mo fẹ́ pa á, mo fẹ́ pa á. Àwọn tó sọrú ẹ̀ rí lọ́jọ́ kìíní àná, ẹ̀wọ̀n náà kú sí náà. Àfi máa pa, máa pa dànù, máa pa dànù. Ah! Mi ò gbọ́ rí, mi ò dẹ̀ rí rí.
Àfi àwọn olórí tí kábíyèsí kó sáàfin. Upon that, tó intimidate dá kábíyèsí, tó intimidate kábíyèsí pẹ̀lú túmọ̀ pọ̀, kábíyèsí ò rí nǹkan ṣe sí i. Ẹ ṣáà máa ẹ lè pa Naomi torí ẹ̀ ẹ̀yin kọ́ lẹ dáa. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbógun látẹ̀ní sí millions of years. Ẹ lè pa Naomi torí ẹ̀yin kọ́ lẹ ní ẹ̀mí ẹ̀. Ẹ̀mí tó ní ẹ̀yin kọ́ lẹ kàrà bẹ́ẹ̀, kàkà bẹ́ẹ̀. Ah, ẹlẹ́rù ni ó gbé nǹkan rẹ̀. Kọ̀ràn tí Naomi máa fi kú, ẹni tó ń lépa Naomi ló máa gba kú Naomi kú. Tógo tó ń bá jẹ́ ti Kristi Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni, àní kẹ́ yé ṣe bí. Ẹ yé ṣe bí. Wọ́n ní kábíyèsí wa lọ pé, ó ṣe pé DSS. Òun máa pa òun àkókò wọn kúkú mọ̀ pé kábíyèsí ti lọ pé DSS. Wọ́n kàn ṣe dé sáàfin. Thank God ọbẹ̀ yẹn yìí wà lọ́wọ́. Báwọn people yẹn ṣe dé, wọ́n kàn ní, "You are under arrest." Ló wò fòfòfòfò bíi ti jáwé jura. Pé kí lélẹ̀? Kábíyèsí, ẹ lọ pe ọlọ́pàá fún mi. Ẹ dẹ̀ máa fi ọlọ́pàá mú mi. Nítorí kí ni? Torí pé òun fi òun defend ara ẹ̀. Òun fight fún nǹkan ìní ẹ̀. Kí ni nǹkan ìní ẹ̀? Kábíyèsí ò ń ṣọkọ ẹ̀. Ó wà nílé ọkọ ẹ̀. Ló sá kúrò nílé ọkọ ẹ̀ tó bímọ fún. Ó sá wá sáàfin. Ó dẹ̀ wá gbọ́kọ lọ́kọ. Ìwọ wá sọ. Ó dẹ̀ ń ṣe second wife, ó dẹ̀ ṣe bí Naomi ṣe wà láàfin tí ò sí ẹnì kankan tó ń bá ṣe rival. Ó ń ṣe first, ó ń ṣe second, ó ń ṣe third, ó ń ṣe fourth, ó ń ṣe fifth, sixth wife. It's either five àbí six náà wọ́n ló jẹ́. Ló bẹ̀rẹ̀ sí ní victimize ọkọ lọ́kọ. Ló victimize ọkọ lọ́kọ. Ṣé Ọlọ́run ò sí lórí ìtẹ́ ni? Ó ṣe tán, Ọlọ́run wà lórí ìtẹ́ tó ń wo gbogbo wa. Ah, ẹ̀yin tẹ́ ń ṣayé, ẹ tún ayé ṣe. Ẹ tún ayé ṣe kí ìbínú Ọlọ́run má bàa wá sórí orí gbogbo ẹni tó ń ṣe bí. Eléyìí lágbára o. Wọ́n ní bí kábíyèsí kan ṣe pé àwọn DSS ó yá, ẹ wá arrest. Nọba wọn ló ní kábíyèsí, ẹ fẹ́ kọ́ ọlọ́pàá mú òun, ẹ fẹ́ fọlọ́pàá mú òun, ẹ kìíní kan gbádà kodò. Òun defend ara ẹ̀, irú defense ìranù wo nìyẹn? Kó pa yẹn. Ẹni tó fẹ́ pa yẹn. Ẹni tó fẹ́ pa yẹn, ṣé ìwọ ló ṣẹ̀dá ẹ̀? Ìwọ ló ṣẹ̀dá ẹ̀ tó fẹ́ pa? Ọlọ́run tí ẹ̀ ní fún yín ṣe lórí Naomi. Kọ̀ràn bẹ́ẹ̀ máa fọwọ́ ara yín ṣe ra yín ni. Lágbára ẹ̀jẹ̀ Jésù, tógo bá ń jẹ́ ti Ọlọ́run Olódùmarè lókè. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ni Naomi rà nígbà yín? Ẹ máa ṣe ìṣó. Ìkà máa bo níkà o. Á bo níkà mọ́lẹ̀. Ẹni ṣe bí kó múra síbi. Ẹni ṣèkà kó múra síkà. Atórí àti ìkà, ìkan kò ní sí ìtàn kan tó máa gbé. Ẹ̀yin èèyàn mi, ṣẹ gbọ́ eléyìí àbẹ́ ẹ̀ rí gbọ́? Ashley lọ yọ̀bẹ tí Naomi pé lóun fẹ́ pa. Láì ṣe pé ó fẹ́ dúnbú màálù, ó fẹ́ dúnbú ègúfe. Ah, Ọlọ́run àkókò kó sí yín nú lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbélé wá sí etí gbọ́ yín pé kẹ́ tún rí nǹkan táwa náà tún gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Internet space ló sọ fún wa. Àwa ò rí, àwa ò bá wọn dé ààfin o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section, kẹ́ dẹ̀ bá subscribe. Ẹ ṣé gan, ọwọ́ tẹ fi ń bá subscribe, tẹ bá share. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹ́ǹjẹ́ tán Ọlọ́run yóò máa bá wa gbé láyé àti títí láéláé. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.